Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ justice for Mohbad ó gba bòmí ìyọ lónìí o. Ẹ̀yin èèyàn, ẹ máa rí pé mò ń sọ àwọn nǹkan kan fún wa lẹ́nu ọjọ́ 3 yìí lórí ọ̀rọ̀ yìí wípé we are moving closer to the justice. Kí ló ṣẹlẹ̀ lónìí? Ó ní wípé àwọn ọlọ́pàá, wọ́n ti arrest Àdúà. Àwọn ọlọ́pàá ti arrest Àdúà. Báwo ló ṣe jẹ́? Báwo ló tún di pé wọ́n arrest Àdúà? Ẹ máa rí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń pariwo látijọ́ ẹ̀ wípé Àdúà mọ̀ a lot of things lórí bí Mohbad ṣe kú. Wọ́n sọ pé òun ló pa o, ṣùgbọ́n àwọn òótọ́ kan wà tádùá mọ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn expect pé ó yẹ kádùá ti dìde sòfà tó jẹ́ pé ó wà ń bẹ̀ bí gbogbo sí ìyẹn ṣe ṣẹlẹ̀, kó sọ òótọ́ ẹ̀ jáde ká mọ ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ẹ máa rí pé Àdúà ò sọ̀rọ̀. Tẹ bá dẹ̀ wo gbogbo reactions bí nǹkan ṣe ń lọ, ẹ máa rí pé àwọn èèyàn kan wọ́n wà lé Àdúà lọ́rùn, wọn àjẹ́ ó sọ̀rọ̀. Mo rántí ọjọ́ tí Alàgbà Yomi Fábíyì tó ṣe press conference. Ẹ máa rí pé lọ́jọ́ yẹn, tẹ́ ẹ bá wo face Àdúà, ẹ máa rí pé guilt is all over written on him. Tẹ́ bá wo Àdúà dáadáa lọ́jọ́ tí wọ́n ṣe press conference yẹn, ẹ rí pé inú ẹ̀ ò dùn, bí ìgbà tọ́rọ̀ wà nú èèyàn tí èèyàn fẹ́ sọ̀rọ̀, tí wọ́n wá ń sọ fún yín pé "Don't talk, má sọ̀rọ̀," tí inú ẹ̀ wá bàjẹ́. Kódà a tún lè sọ wípé Mohbad gangan ń fún wọn ní pressure. Now, kí ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀? Ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pariwo látijọ́ yìí. Tá a bá ní ká wò dáadáa, àwọn èèyàn tá a lè sọ pé wọn jẹ́ kí Mohbad sọ̀rọ̀, ìyá Mohbad ń bẹ lára wọn. Níbi tọ́rọ̀ yẹn lè dé, wọ́n tún ń sọ Mohbad kiri. Ẹ máa gbọ́ King White tàbí nǹkan kan, something like that. Wọ́n ṣáà ń tẹ̀lé Mohbad kiri. Tẹ́ bá wo bí interview yẹn gan lọ́jọ́ yẹn, wọ́n ṣáà wà lé lọ́rùn tí wọ́n dúró síwájú ẹ̀ pé ó níbi tó gbọ́dọ̀ sọ̀rọ̀ dé, ó láwọn ọ̀rọ̀ tó gbọ́dọ̀ sọ pọ̀. Lẹ́nìí, mo lè fi dá yín lójú, wọ́n ti arrest Àdúà. Wọ́n ti arrest Àdúà lẹ́nìí. Ìyá Mohbad wá pariwo. Ẹ mọ̀ ìyá Mohbad bó ṣe máa ń àwọn drama yẹn. Ok, ẹ kọ́kọ́ wo eléyìí náà. Ẹ kọ́kọ́ wo drama ìyá Mohbad bí ṣe ń pariwo nígbà tí wọ́n ní wọ́n gbé Àdúà lẹ́nìí. Ẹ jẹ́ n fi drama ìyá Mohbad, ẹ jẹ́ n fi hàn yín kí n tó wá tẹ̀síwájú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n kí làwọn èèyàn ń sọ lórí ẹ̀? Fọ́nrán yẹn náà ń bẹ́ẹ̀ bí ti máa jẹ́ kẹ́ wò, ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ wo drama ti ìyá Mohbad gangan. Tá a bá wo drama ìyá Mohbad tán, a máa wá continue láti máa sọ̀rọ̀ lórí fọ́nrán.
Gbogbo ẹ̀yin tá ń pe Ọlọ́run, ẹ gbà mí o. Yomi Fábíyì ni o. Yomi Fábíyì, wọ́n ti gbọ́ ọmọ mi lọ o. Mi ìmọ̀ bí tó gbọ́ ọmọ mi lọ o. Yomi Fábíyì ni o. Ah, Yomi Fábíyì ni àti Sam Jojo. Ẹ gbà mí, àti Sam Jojo, àti Sam Jojo, wọ́n ti gbọ́ ọmọ mi lọ. Ọmọ mi ò ṣe nǹkan kan o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, wọn gbọ́dọ̀ náà ọmọ mi, wọn gbọ́dọ̀ fọwọ́ kàn o. Ara ò yá o, ara ò yá o. Ẹ gbà mí o. Yomi Fábíyì àti Sam Jojo, Yomi Fábíyì àti Sam Jojo ni àwọn ni o. Àwọn náà ní kí wọ́n kọ́ tí wọ́n kó wa ní kóòtù. Kóòtù tọmọ yẹn ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ náà ló lọ. Yomi Fábíyì ni o. Ọmọ tó ṣe nǹkan ti jẹ́wọ́, ó náà òun lòun ṣe. Àwọn bẹ́ẹ̀ mi látàárọ̀ lọ́yẹ̀ ẹ̀gbọ́n bẹ́ẹ̀ mi gbà mo náà ti wà kóòtù, kò sí kan tí mo fẹ́ ṣe. Èmi kọ́ mo gbé lọ kóòtù, ṣùgbọ́n torí pé ọmọ mi ló ta fóònù yẹn, ó gbọ́dọ̀ wá ṣe jẹ́rìí. Yomi Fábíyì ni o. Ẹni tó ṣẹ̀gan wọn filẹ̀ o. Lọ́ọ̀yà gan báyìí wọ́n filẹ̀ o. Lọ́ọ̀yà gan ló tún wá àwọn tó tún bẹ́ẹ̀ bá mi gbé lọ́ọ̀yà tí Yomi Fábíyì gbé tó gbà fún Dàmọ́lá yẹ òní jèrè o. Ìwọ ló kọ́ mi síta bí ọmọ ọjọ́ 8 báyìí o. Dàmọ́lá, orí Mohbad máa dá fún ẹ o. Òkú Mohbad máa dá fún ẹ. Dàmọ́lá, ọ̀run máa yọ ẹ́ lẹ́nu, ayé máa yọ ẹ́ lẹ́nu. Wọ àti ìyá ẹ, ìyá ẹ wà bí tó sùn sí, ìyá ẹ wà bí tó ti ń gbádùn. Ẹ gbà mí o, ọmọ Nàìjíríà, Yomi Fábíyì ni, Yomi Fábíyì ni o. Wọn náà máa ṣeré, mi ò mọ̀ o. Gbogbo ẹ̀yin artist, ẹ gbà mí o. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń ṣiṣẹ́, ẹ gbà mí o. Gbogbo ẹ̀yin artist Yorùbá, ẹ gbà mí, ẹ gbà mí o. Yomi Fábíyì ni o, Yomi Fábíyì ni o. Ó ti ní ká wá gbọ́mọ mi o. Mi ò mọ.
Now, ẹ̀yin èèyàn, ẹ ti rí ariwo tí ìyá Mohbad tó ń pa bọ́. Nǹkan kankan ń jọ ìwé lójú tí mo dẹ̀ rò pé kò sí big deal.
Kán ní Àdúrà, wọ́n fẹ́ fọ̀rọ̀ wá Àdúrà lẹ́nu wò pé kí ló mọ̀ nípa ọ̀rọ̀ yẹn. Ṣé big deal wà? No, no, let's just be sincere with ourselves. Kò sí big deal bẹ́ẹ̀ náà. Wọ́n ní olódodo máa láyà bíi kìnìún. Àdúrà is not a baby. Táwọn ọlọ́pàá wọn lọ pàdúrà ní gbígbé tán gbé lọ yìí, wọ́n fẹ́ lọ bí níbèèrè ni kí ló mọ̀ ń pa ẹ̀, kó sọ̀rọ̀. Wọn lóun ló pa. But it's unfortunate. Ẹ wo ariwo tí ìyá Mohbad wá ń pa ń sìn, àwọn ariwo unnecessary, ariwo unnecessary. Ẹ bá rí i pé àbúrò ìyá Mohbad kan náà wà tó jẹ́ pé òun náà ń sọ ọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀ pé a gbọ́dọ̀ mọ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad. Òun gbà tó yá, ẹ máa rí pé gbogbo wọn change bìrì, pàápàá jùlọ gbogbo family àwọn ìyá Mohbad yẹn, wọ́n change. Tí change tí wọ́n change, ẹ máa wá rí i pé wọ́n ń protect Àdúà. Automatically something is going on tí ò hàn sáwà. Tó bá sọ pé Àdúà lẹ́jọ́ jẹ́ pé kó wá sọ ohun tó bá mọ̀, ìyẹn ò ń ṣe crime, ìyẹn ò mí ìbọn fẹ́ lọ pa náà lọ pa, ó kàn sọ̀rọ̀ ni. Náà kí ló ṣẹlẹ̀ lénìí? Wọ́n ní wọ́n lọ ilé ẹjọ́ níkẹjà ní ọgbà magistrate tó wà ní ọgbà yẹn náà ní case tó ti ń lọ lọ́wọ́ lórí 3 seconds fọ́nrán tí Mr. Yomi ní wọ́n fẹ́ fi gba owó lọ́wọ́ nǹkan ní kò mú 3 million tó bá fẹ́ kó rí lè full video. Ó dà pé case yẹn ṣì wà nílé ẹjọ́ tí wọ́n yanjú lọ́wọ́. Now case yẹn ni wọ́n lọ yanjú. Ó dà pé after tí wọ́n parí case yẹn tán lébi tí wọ́n jáde kúrò ní court ni àwọn ọlọ́pàá wá dé, ni wọ́n arrest Àdúà. Níyà Mohbad fi ń pariwo pé Yomi Fábíyì ló wà ní ẹ̀ tí wọ́n fi ń lọ pàdúà wọn lọ kádùà náà jẹ́wọ́ tó bá mọ̀. Àbí báwo lẹ̀gbẹ́ èèyàn ṣe máa kú tí wàá dẹ̀ ní àwọn fact kan lọ́wọ́, tí wàá ní àwọn secret kan lọ́wọ́ tó dẹ̀ ní lè sọ? I've never, mi ì tí ì rírù nǹkan báyìí rí in my life. Àwọn tó yẹ kí wọ́n dúró, kí wọ́n dìde láti jẹ́ kí ìdájọ́ òdodo wáyé lórí ọ̀rọ̀ Mohbad, majority of them, wọn gan ló wá stand against it, mainly àwọn family ìyá Mohbad. Yes, I don't know what happened. Ọmọ yẹn kú, bóyá àwọn èèyàn kan wá fún yẹn ní nǹkan kan, I don't just know, because tẹ bá wo case yẹn láti bẹ̀rẹ̀, láti bẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀, ẹ máa rí pé kíní kò yẹ kó gùn tó báyìí. To me, it's a very straightforward case, ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ manipulate ọ̀rọ̀ yìí, wọ́n sáà fẹ́ jẹ́ ká rójú tu ẹ̀, òun ló fi débi tó dé lónìí. Ó yẹ ká ti gbàgbé ọ̀rọ̀ yìí, ká ti rójú àṣebí. Ṣùgbọ́n nǹkan kankan ó ṣú ọ̀fẹ́ mi, mo dẹ̀ sì ń sọ, and I will continue to say it dọ̀la. Ṣé rọ́rọ̀ yìí wọ́n lè rí bò mọ́lẹ̀, ó kàn lè pẹ́ o. Gbogbo àwọn tó lọ́wọ́ lórí bí Mohbad ṣe kíkú òjijì, you will see what will happen to them. Ẹlòmíì, rest of his life or her life, inú ẹ̀wọ̀n ló ti máa lò. You will see. Ọmọ yẹn dẹ̀ ẹ̀dẹ̀ wá sọ di, ẹ̀ wá sọ di ìjà gbòòrò. But now fọ́nrán kan bẹ́ẹ̀ ń bì náà tí mo fẹ́ mú wá, tí mo fẹ́ kájọ wò. Àwọn tó tún mọ̀ jù wá lọ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, bí wọ́n ṣe má dùn wá, àwọn àlàyé kan ń bẹ tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ yìí. Kí làlàyé tí wọ́n ṣe? Àlàyé yẹn gan òní mo fẹ́ mú wá fún ẹ̀yin èèyàn sìn kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ náà. Ẹ̀yin èèyàn tí ẹ sì nígbàgbọ́ pé a máa mọ ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ ó go viral dáadáa. Ẹ má dẹ̀ gbàgbé, Friday ọ̀sẹ̀ yìí òun tún ní coroner. Now ẹ̀yin èèyàn gẹ́ sáré gbé yín débẹ̀ o. Tẹ́ ẹ bá gbàgbé, ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, magistrate tó wà ní Yàbá, wọ́n ní wọ́n declare wípé wọ́n acquit àwọn èèyàn kan pé wọ́n jẹ̀bi, kán máa lọlé wọn. Sam Larry, Naira Marley, ṣé ta ni o? Ah, ó dàbí pé Prime Boy wà ń bẹ̀. I think they are four in numbers now. Lọ́ọ̀yà bàbá Mohbad, bàbá Shitu SAN, wọ́n ti pe ẹjọ́ sí High Court lórí ọ̀rọ̀ yẹn o. Wọ́n ti pe ẹjọ́. Ṣé ríbi tí ọ̀rọ̀ justice for Mohbad dé ń sìn? Ẹ bá ń gbọ́ very close to the justice, èmi ò ní sọ jìyẹn lọ. Very close to, wọ́n ti pẹjọ́ sí High Court wípé bí wọ́n ṣe dá wọn yẹn láre wípé kò tí ì yẹ kó rí bẹ́ẹ̀. Kí dẹ̀ ló fà á tí ò tí ì yẹ kó rí bẹ́ẹ̀ ni wípé gbogbo àwọn èèyàn yẹn, Ni wọ́n sì lẹ́jọ́ jẹ́ ní coroner inquest, tó jẹ́ pé wọ́n ti fìwé pé gbogbo wọn pé kí wọ́n wá wí tẹnu wọn, pé ńgbà tí high court ẹ tí magistrate ti Yaba tó wá declare wọn pé acquit ara ẹ, pé wọ́n ti acquit wọn, pé wọ́n jẹ̀bi ẹ̀sùn, the charge and acquitted, pé wọ́n jẹ̀bi, wọn kàn máa lọ nílé wọn láyọ̀ àtàláfíà, wípé báwo wá náà ṣe wá fẹ́ jẹ́jọ́, báwo náà ṣe wá fẹ́ wí tẹnu wọn tí coroner pè wọ́n sí? Ìyẹn náà wà mẹ́rin. Yes, bàbá Shitu SAN tó ń ṣojú bàbá Mohbad, wọ́n ti gbé yẹn náà lọ sí high court. Ìyẹn náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ má jẹ́ náà ẹ lágara. Ẹ jẹ́ kí n fi fọ́nrán yẹn sí ẹ̀yin yẹn, ẹ share ẹ, ẹ jẹ́ ó go viral, kákan mọ́ fún èèyàn update ibi tọ́rọ̀ ń lọ. Àwọn ọlọ́pàá wọ́n ti gbé Àdúrà. Kí làwọn tó wà nídìí ẹ̀ tí wọ́n fi gbé Àdúrà? Kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn òwò gan ló gbàdúrà? Sọlọ́pàá ló wá gbé Àdúrà? Ṣé tòótọ́ ni pé Yomi Fábíyì gangan ló wà nídìí ẹ̀ tí wọ́n fi wá gbé Àdúrà? Torí kí náà ṣe gbé Àdúrà? Ṣé wọ́n fẹ́ lọ fọ̀rọ̀ wá lẹ́nu wò ni, àbí kí ló ṣẹlẹ̀ gangan? Nínú fọ́nrán yìí, àwọn ìjìnlẹ̀ kan bẹ́ẹ̀ tí ẹ gbọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ sábà share kó dé ọ̀dọ̀ àwọn èèyàn wa. Ṣùgbọ́n gbàgbọ́ táwa gbàgbọ́ ni wípé ọ̀rọ̀ yìí ò lè lọ just like that. Òtítọ́ yóò padà fojú hàn nígbẹ̀yìn. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Fọ́nrán yẹn lélẹ̀, ẹ̀yin èèyàn wa, ẹ já lọ wò.
Bọ́lọ́run ṣe wá fi ẹ́ ṣe ẹ̀sìn ní ọjọ́ èdè, ṣé wàá pọ̀ wọ́n dọ́dọ́gùn yìí lẹ̀? Olúwa o, Olúwa, ọmọ ogun ọ̀run o, sórí bó bá tiẹ̀ jáde lẹ́nìí, ó sì ṣe ẹ̀sìn yẹn náà. Ẹlẹ́wọ̀n ọjọ́ kan yóò sì gba orúkọ yẹn náà. Wo bí ayé ẹ̀, wo bọ́lọ́run ṣe fi ẹ́ ṣe ẹ̀sìn, wo ká má bó ṣe ká mà ní ẹ lórí látọjọ́jọ́ ìṣọ́rí ẹ mú sórí pé ayé ti padà lẹ́yìn ẹ. Ó yá, sórí bọ́lọ́run ṣe fi ẹ, ẹ wá sọ pé kò sí Ọlọ́run. Ṣé wọ́n pé Mohbad ń bínú sí ẹ? Sórí ẹ̀sìn tó ṣe ní àti ọjọ́ tá a ti jọ wà pọ̀, ó ní àrìnpọ̀ méjò ní ó jẹ́ kéèyàn àjọ ọmọ ejò. You think you can do it? Wá wo, wá wo bọ́lọ́run ṣe fi ẹ́ ṣe ẹ̀sìn ní èmi. Olúwa o.
Ẹbí àwọn Aries tó ń bá ṣe náà ló Ṣé báwọn Aries tó ń bá ṣe náà ló Aries náà kọ́ ló
Olúwa o. Olúwa o. Olúwa o. Olúwa o. Ẹ tó bá sọ pé kò sí Ọlọ́run, kó ní tọ́wọ́ kó lọ tún kọ́ dànù. Wo bí Ọlọ́run ṣe gbàṣọ lára ẹ láti ọjọ́ tó ti ń fi àwo kíní jẹun, kò bọ́mọ ẹ lọ́wọ́ rí. Wọ́n bá ṣe kọ ẹ̀yìn sí ẹ, ọ̀run gan ti kẹ̀yìn sí ẹ. Olórí burúkú olè, wo bí tàtẹnujẹ, wo bí tó gbé ẹ dé.
Yóò ṣé lọ́dọ̀ tèmi yẹn?
Family òun ò dàrú.
Bẹ́ẹ̀ni, live and direct, live and direct.
President àwọn olóṣó ló ń sọ̀rọ̀.
Nítorí pé
Pakistan, can you mute, please? Let me say this.
Olórí burúkú ò ní bọ́ọ̀lù ẹ̀.
Yóò a ṣe padà bọ̀ ń bẹ̀rẹ̀ jọ.
Bó bá tiẹ̀ bọ́.
Mo ń bọ̀. Kí ló ṣẹlẹ̀, Andy?
Oh, good afternoon. Ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ilé. Justice for Mohbad, we will get it.
Lágbára Ọlọ́run.
From intense right now, the Lagos State Police, they are looking for Adura. Let me repeat. From the intent right now, they are looking for Adura at all costs. From Adura, they are looking for him at all costs now. That justice, we will get it. Adura, they are looking for him seriously now. I'm saying this with full chest of myself right now. Pé justice yẹ ànígbà Adura ó mọ ikú tó pa Mohbad and he need to come out now. That's what I want to say. Ire o.
Thank you, Mr.
Yóò ó yá padà sílẹ̀. Yóò gbé wa débẹ̀.
Ẹ fún mi one minute, mo bọ̀.
Ọpẹ́ o, bọ̀dá láti ọpẹ́ o, Mr Andy, ẹ ṣé jàre.
Andy, thank you.
A ní ká da gbogbo ẹ̀rù, ká da gbogbo ẹ̀rù, ká mix gbogbo ẹ̀ pọ̀.
Wọ́n tó béèrè fún gan nìyẹn, wọ́n ti ní kó di physical physically, àbí kí ló sọ?
MSM ló gba boyfriend délẹ̀ o, MSM. MSM ló gba boyfriend délẹ̀ o.
Amagẹ̀tì ò ní sóríire gbogbo yín. Ẹ tí mọ̀ kọ̀ọ̀kan gbogbo yín pátá máa sọ tí bá ṣe àbòsí nínú ọ̀rọ̀ ìkọlọ̀ ń fi mí ṣẹ̀sín. Wọ́n bó ṣe ṣẹ̀sín. Ah, King White ni ó ti lọ sẹ́wọ̀n. Màmí, bàbá, 10 years I no see King White, bàbá mi.
Ah, ẹ ti aṣọ
Head west on West Apache Street, then take the first right onto South 1
Ẹ ti aṣọ.
10 years I no see bàbá King White.
Bàbá dé, ẹ mute. Ẹ Mute ẹ jọ̀ọ́.
Wà bẹ̀ yẹn.
Tó bá sọ example, tó bá sọ typical example of ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ àwọn òbí ni.
Oh, Sorry.
Tẹ́ ẹ bá gbọ́ ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ wọn ni example ẹgbẹ́kẹ́gbẹ́.
Ẹ sọ ṣe rí wípé petition wà ńlẹ̀, wọ́n dẹ̀ ti invite àwọn people yìí lóòótọ́ lóòótọ́, wọn ò lọ. Ká ní kò ń ṣe pé petition wà ńlẹ̀ tán dẹ̀ ti invite wọn tí wọ́n lọ, Zone 2 ò ní kú gìrì kan lọ arrest ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wọn ò ní kú gìrì kan lọ gbé wọn wípé àwọn fẹ́ lọ gbé wọn bẹ́ẹ̀ yẹn, but wọn ọ̀nà petition, wọn ọ̀nà invite tí wọ́n fún wọn láti Zone 2. Ara nǹkan tó fa nǹkan tó ṣẹlẹ̀ lénìí nìyẹn. So ẹyọ kankan náà máa gbé, wọ́n sì máa gbé Wùnmí náà. Ṣèbẹ́ ẹ lọ Zone 2, ẹ ń lọ sí orí TV station káàkiri, ẹ lọ ń ṣe interview, ẹ ti fèsì ẹ báyìí.
Ìfàsẹ̀
Ìfàsẹ̀ lọ fún un, ó gara tó ń jáde báyìí nínú court ni àfi fòye lọ́níwèrè bá rẹ̀ ńlẹ̀. Wọ́n tó máa yìrè báyìí, ó kọ́kọ́ sa oògùn, ó fẹ́ máa pọ̀fọ̀ ọ̀nà níbo, if you go, I'll shoot you. Ó lè jẹ́ pákó.
Ṣé àwọn tí wọ́n pa pẹpẹ irọ́?
Olórí burúkú làwọn pípì bọ̀dá làásì wọn ò kúrò bí tán wà yẹn o.
Àwọn olórí burúkú ṣe pé nìkan lè máa ra bú wọ́n gbogbo bó ṣe rìn lẹ́nìí máa bẹ́ẹ̀ kọ́ olóṣì wàá bá rẹ̀ lórí Netflix, olórí burúkú.
Ah, ah.
Ẹ káàsán.
Ọ̀rọ̀ yín lọ jàre.
Kí n wá ìṣe mọ̀ pé mo sọ kínní ìfún ẹ lánàá.
Ah, ah.
Mo ní adé ló wà lórí ọba tán fi ń pè lọ́ba.
Bẹ́ẹ̀ ni.
Tí adé bá ti ṣí, ó máa di ordinary person. Mo láwọn abiyamọ ayé ti kẹ̀yìn sí ẹ. Ṣé mo pé mo ṣe àná ni mo wọ̀ ọ̀nà, kì í ṣe kò ń ṣe last week, àná. Ṣé o ti ríra ẹ báyìí? Mo kí ẹ kú oríire, ò lọ máa ran.
Ah.
Ló fi ìyà dá agbádá ẹ̀sìn.
Because lórí platform kan sìn, wọ́n ti ń sọ, wọ́n ní ẹ kò ń ṣe torí J4M lọ́ fi arrest King White. Yes, but torí J4M ní King White fi ń threat Yomi now.
We can lick him up. Bẹ́ẹ̀ni.
Àbí torí J4M ló fi ń threat Yomi? Tí ó bá sí justice for Mohbad, kí ló fẹ́ pa Yomi àti King White papọ̀? I mean, that is what I don't know about people. Ẹ máa sọ pé torí pé hate nǹkan, because you want to be front, because ẹ̀yin ni kinní kan kinní kan kinní kan kinní kan. I don't know. They should make use of this opportunity now. Káwọn náà mú àwọn èèyàn bíi mélòó mélòó kọ́ lọ pàdé King White náà ń bẹ̀, kọ́ rojọ́ títí wọn.
Kọ́ mú petition bá ń bẹ̀.
So that á dẹ̀ lè get information. Like bí mo ṣe ń sọ, bọ̀dá láti àdúrà lóòótọ́ lè má ní nǹkan, but at least it will give us a clue of what happened. Àdúrà ó sì ní nǹkan kan, ó lè má mọ̀ nípa ẹ̀, ó lè má bọ́, ó máa fún wa ní clue nǹkan tá a wà yìí. So this is the best opportunity. Kọ́ fi wàhálà pé ẹ bóyá King White àti Yomi ló ní issue. Yes, King White àti Yomi ló ní issue. Wọ́n dẹ̀ gbé. Kí ló ní táwa náà lọ opportunity yẹn? Ṣebí bàbá ti jáde, tí bàbá ti sọ pé kí King White kò fọmọ òun sílẹ̀. Bàbá ti sọ. So this is the avenue for them. And to Bàbá Mohbad, daddy, bí mo ṣe máa ń sọ, tẹ́ bá ń gbọ́, lágbára Ọlọ́run, ẹ̀ ní fojú sunkún ọmọ o. Ará yóò ní kí yín pẹ̀lẹ́ mọ́ o. Ará yóò tún ní bá yín wá justice mọ́ o. Gbogbo nǹkan tẹ́ bá ń ṣe, ẹ má pèsè apá kan jù kan lọ o. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Èmi rò pé ó yẹ kẹ́ wà láàárín ni wípé tọ̀ èyí tẹ́lẹ̀ ń wá, èyí tẹ́lẹ̀ ń wá. Orin tó ń lẹ́yìn ní ẹni pé káwọn èèyàn gbà mí.
Ká ṣa ká ṣa gbogbo ẹ̀ papọ̀, ká ṣa gbogbo ẹ̀ pọ̀ sójú kan.
Ẹ̀yin lẹ pariwo síta, ọ̀nà tó ní kálukú ṣe lè gbára wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀nà táwọn ẹni táwọn apá kìíní tọ́ mọ̀, ọ̀nà tápá kejì mọ̀. Ẹ̀yin ní kẹ́ ẹ wá jókòó láàárín wọn, kẹ́ ẹ wá ronú ipò òkè tèmi náà ni gbogbo wọn ń ṣe eléyìí, bú mi kò bú mi, ṣèbí ṣu ẹni ló ń tọwọ́ ẹni bepo. Ṣé tọrọ Mohbad ò bá ṣẹlẹ̀ ipe kìíní ni mẹ́wàá lórí platform bọ̀dá láti lórí platform táwa wà yìí o, kò sí anybody tó ń drag yín. Ẹ jókòó, ẹ lọ rántí pé àwọn kan lẹ́jọ́ bẹ̀rẹ̀ struggle yìí. Ẹ má yà láìmoore bàbá Mohbad, ẹ má fi sọ́tún sósì, ẹ wà láàárín. Peace lèmi rò pé ó yẹ kẹ́ máa preach fáwọn èèyàn gẹ́gẹ́ bí alàgbà. Ibẹ̀ èèyàn mi, ẹ ṣe sùúrù. Táwọn kan bá tiẹ̀ ń sọ pé ẹ má wojú àwọn kan, ẹ má kó sí nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé I think they have promised, some of them thought that when the whole issue gets settled, that gbogbo owó tí wọ́n bá rí, ṣe mọ̀, gbogbo owó Mohbad, maybe they are going to share them. Yes, because wàhálà ṣe pọ̀ tó ìjọba sí yẹn ń bẹ̀. Ẹ ṣe ń wá láti bring àwọn kan down. Ká fèsì nǹkan tá a bá wá.
Ẹ ń bá láti ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ.
Eléyìí ṣe gbá, eléyìí ṣe
Ẹ pè wọ́n padà táìmù tẹ bá
Àti àti gbọ́, àti gbọ́, àti gbọ́, kọ́ máa exonerate ẹnì kankan bí.
Àbí seriousness eléyìí ti pọ̀ jù jàre.
Come on, exonerate anybody bí. Come on, exonerate anybody bí. We àbí sọ àti sọ fún ọ onílé olórí ẹbí tí bá rí ẹ ní weekend, tí bá rí ẹ weekend, màá fi voice mail kan ẹ tí mo ti send sí bàbá ẹ láti June last year pé gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ̀ yìí pọ̀tà àwọn ọ̀tá náà jẹ́ fún June last year, June 14 last year. Ògbẹ́ ló clear now. Ẹ yẹ ká follow nǹkan tá a fẹ́ tá nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ní ká follow, ká dẹ̀ mọ̀ káyí bàbá yẹn má bọ̀ mọ́ wọn lọ́wọ́. Ẹni tó wá yẹ kó fẹ́ wá gba bail wọn gan, ó yẹ ká arrest anybody tó wá fẹ́ gba bail àwọn guys yẹn.
The prince.
Anybody tó wá fẹ́ jáde. Yes.
The prince, ẹ mọ nǹkan tí
Láti sílẹ̀ tiwa.
Ẹ mọ nǹkan tí a lè ṣe as a public right now.
Ẹ jọ̀ọ́,
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́.
Lamẹ́ríkà ló ti bọ̀ wá ṣe party yín.
Olórí ẹbí. Olórí ẹbí, mo send fídíò kan sí yín sìn, bọ́n ṣe pick Dàmọ́lá up nìyẹn.
Yeah, mo mo ń wò lọ́wọ́, mo ń wò lọ́wọ́.
Ẹ wo WhatsApp yín.
Ẹ mọ ṣẹlẹ̀ onílé, ẹ jọ̀ọ́, everybody, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sọ kínní.
Everybody, ẹ káàárọ̀ ń bẹ̀ o.
Mr. Onílé, ẹjọ́, ẹ jù síbi tó yẹ kẹ́ ẹ jù síṣẹ́ tí mọ̀ ẹ jù síbẹ̀ fún mi.
Ẹ jọ̀ọ́, ẹ dúró náà. Ẹ jọ̀ọ́, as a public, ẹ
All right, ma.
Ẹbí yín ká ṣe wà mà.
jọ̀ọ́, ẹ jọ̀ọ́, on behalf on behalf of Yomi, ẹ jọ̀ọ́, nǹkan tá a bá lè ṣe, tá a bá fi lè support Yomi, ẹ jẹ́ ká máa ṣe as public, bó ṣe donation, bó ṣe everything, ká fi support bọ̀bọ̀ yìí.
Bí renew tiwa. Alágbádá náà kọ́ ló dé fìlà blue yìí.
Ẹ jọ̀ọ́.
Ó ga jù, ó kù kó mọ tó wọlé lénìí o.
Bó ṣe mú òun nìyẹn. Bó ṣe mú òun nìyẹn.
For Mr. Yomi. Mr. Yomi said I should It's Mr. Yomi that said I should do the noise. Ah,
Yomi, good job.
God bless Yomi. God bless Yomi.
Good job.
God protect Yomi's son. God bless Yomi. Whatever he lays his hands upon shall prosper in Jesus' name.
Onílé, onílé, ẹ wo DM yín ní WhatsApp.
Okay, sir. Màá check in, sir.
News tá a tún fẹ́ gbọ́ ní tàdúrà.
Àràbà tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV.
Online TV.
Táwọn ayé ń wò.
Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.